Èkùrọ́ lalábàákú ẹ̀wà Mọ́dọ́lá àti JJ o. Abẹ́ẹ̀rí JJ ní tí ó wà nínú ọgbà ẹ̀wọ̀n, tí ó tún ronú pé ẹnìkan ó ti lá ata ìyàwó òun nínú ọgbà ẹ̀wọ̀n, tí ó ti mọ̀ bóyá òun ó bọ́ nínú ẹ̀sùn tí wọ́n fi kan òun àbí òun ò ní bọ́ ńbẹ̀. Ẹ̀yin tèmi, fíìmù tí a ti ń retí apá kejì rẹ̀, Ghetto Love, ó ti jáde ò sí orí Victoria Adébóyè TV. Ẹ̀yin tí ẹ bá ti wo apá kìíní, ẹ tètè lọ wo apá kejì rẹ̀ níbẹ̀ kí ẹ lè mọ ibi tí ọ̀rọ̀ ìfẹ́ Mọ́dọ́lá àti JJ tí ó padà já sí o. Ẹ̀yin tí ẹ bá sì ti wo apá kìíní, kò ṣeé má wo fíìmù ní Ghetto Love apá kìíní àti apá kejì o. Kí ẹ tètè lọ wo lórí Victoria Adébóyè TV, ó wà níbẹ̀. Fún àwa tí a sì ti ń retí apá kejì náà, apá kejì Ghetto Love náà wà níbẹ̀, torí kò ṣeé má wo fíìmù ni o. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn olólùfẹ́ yìí, Mọ́dọ́lá àti JJ, àwọn méjèèjì máa ń jà, wọ́n máa ń gbé ìyá àti bàbá wọn ṣépè, síbẹ̀síbẹ̀ náà wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn dọ́kàndọ́kàn. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ rí irú ìfẹ́ báyìí rí, ìfẹ́ tí Mọ́dọ́lá àti JJ tí wọ́n ní sí ara wọn? Ṣe rí fíìmù yìí kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹ̀kọ́ kan tàbí méjì náà wà nínú fíìmù yìí. Fún ẹ̀yin tí ẹ bá ti wo Ghetto Love apá kìíní àti apá kejì, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú fíìmù yìí, torí ṣe rí fíìmù Ghetto Love yìí, ẹ̀kọ́ kan tàbí méjì ó wà nínú rẹ̀. Kò ṣeé má wo fíìmù ni o. Fún ẹ̀yin tí ẹ bá ti wo apá kìíní àti apá kejì Ghetto Love, kí ẹ tètè lọ wo lórí Victoria Adébóyè TV, ó wà níbẹ̀. Tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí lélẹ̀ sí ẹ̀yin ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má gbàgbé àti subscribe sí channel yìí kí a lè bá a máa já yín sí bí ó ṣe ń lọ ní agbo Yorùbá movie wa. Tí ó bá jẹ́ pé ẹ̀yin ní fíìmù kan tàbí méjì tí ẹ ti ń retí kí ìràwọ̀ òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí kí wọ́n gbé jáde, tí wọ́n sì tí ẹ sì mọ ìgbà tí wọ́n fẹ́ gbé jáde, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Àwọn ò bá yín ṣèwádìí ìgbà tí ìràwọ̀ òṣèré náà fẹ́ gbé fíìmù náà jáde, á jẹ́ kí ẹ mọ̀ ní orí ìkànnì yìí. Ìràwọ̀ òṣèré wa Victoria Adébóyè, wọ́n ti kéde fún wa pé Ghetto Love ní apá kẹta, ṣùgbọ́n ní èròǹgbà tèmi, èmi ò rò bóyá Ghetto Love yìí ní apá kẹta. Àbí kí lẹ̀yin náà rò? Ṣé ibi tí ó yẹ kó parí sí náà ni ó parí sí? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà sí nínú comment section wa o. Bẹ́ẹ̀ sì rèé, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú fíìmù Ghetto Love yìí. Fún ẹ̀yin tí ẹ bá ti wo Ghetto Love, kò ṣeé mọ́ wo fíìmù ni o. Ìròyìn ò sì tó àfojúbà, àfi kí ẹ̀yin náà yà tètè lọ wò ó kí ẹ lè mọ irú ìfẹ́ tí JJ àti Mọ́dọ́lá tí wọ́n ní síra wọn, bí àwọn méjèèjì ṣe fi ìfẹ́ hàn síra wọn sí. Bóyá ó tilẹ̀ jẹ́ pé kò sígbà tí àwọn méjèèjì ń jà o, kò sígbà tí wọn kì í gbé ìyá àti bàbá ara wọn ṣépè, síbẹ̀síbẹ̀ náà àwọn méjèèjì sì dúró ti ara wọn, tí ó fi jẹ́ pé nígbà tí wọ́n fi táwọn ọlọ́pàá fi mú JJ tó lọ sí ọgbà ẹ̀wọ̀n fún ẹ̀wọ̀n tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ìyàwó rẹ̀ kan ṣoṣo tó kúkú, Mọ́dọ́lá, òun náà ni ó ń gbàdúrà fún un kí wọ́n bàa lè tú sílẹ̀. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ròyìn Ghetto Love fún yín, kí ẹ̀yin náà tètè lọ wò ó lórí Victoria Adébóyè TV. Kò ṣeé má wo fíìmù ni.